Ìyà tó jẹ Nàìjíríà ti pọ̀ jù. Wọ́n máa fi ìyà jẹ wá, àwọn olórí wa, pàápàá jùlọ President Bọ́lá Tinubu. Ó fi ìyà jẹ Nàìjíríà.
Rice kò ṣeé rà mọ́, gàrí gan kò ṣeé rà mọ́, símẹ́ǹtì kò ṣeé rà mọ́.
Àwọn náà ni wọ́n kó dọ́là pamọ́, àwọn ni wọ́n kó dọ́là fún bureau de change, àwọn àbókí wọ́n máa bá wọn fi ṣe business, so dọ́là ò sí.
Owó oṣù òṣìṣẹ́ kò ra báàgì rice kan. So báwo làwọn èèyàn, báwo la ṣe fẹ́? Àwọn èèyàn wọn ò lè wọ́n rí. Àwọn èèyàn ti wá di pé iṣẹ́ ti wá jọba láyé àwọn èèyàn wa débi pé àwọn tó dáhùn sọ wípé a wà ní pé ebi ń pa wá tẹ́lẹ̀, ó ti wá di pé ikú ló ń pa wá báyìí nísìn.
Tinubu ó ti yára gbàgbé ìlérí rẹ̀ ìgbà kan. Àṣebí tí lọ́gbọ́n orí rẹ̀, ìwọ tí a rò kó gbọ́.
Àgbáríjọ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn Civil Societies Coalition ní ìpínlẹ̀ Ọ̀ṣun fi orin sọ̀kò ọ̀rọ̀ kòbákùngbé ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n pariwo lórí ìnira tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu dá sílẹ̀, léyìí tí wọ́n sọ pé ó ti pọ̀ jù. Bákan náà ni wọ́n sọ wípé kí Ààrẹ Bọ́lá Tinubu dá owó ìrànwọ́ orí epo bẹntiróò padà kí ìnira lè dópin. Àwọn ẹgbẹ́ náà tí wọ́n tú jáde lọ́pọ̀ yanturu nílùú Òṣogbo, léyìí tí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún léwájú wọn bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ó ti dojú ẹ̀ báyìí, wípé gbogbo ìnira èyí tí wọ́n ń kojú lórílẹ̀‐èdè yìí ó ti pọ̀ jù. Nítorí ìdí èyí làwọn ṣe bọ́ síta láti fi ohùn ṣọ̀kan kí wọ́n ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó wá nǹkan ṣe sí ìnira èyí tó ti pọ̀. Wọ́n ṣàlàyé pé kàkà kí ewé àgbọn orílẹ̀-èdè Nàìjíríà kó dẹ̀, kókókó ló ń lé sí i. Bákan náà, ìdá lọ́nà 70 èèyàn tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń pàfọ̀ nínú òṣì àti ìṣẹ́. Wọ́n ní kí aláṣẹ Bọ́lá Tinubu kí wọ́n tó gba ìjọba, ṣùgbọ́n nísìnyìí ní àsìkò ìjọba Ààrẹ Bọ́lá Tinubu yìí ní ìṣẹ́ àti òṣì wá ń peléke sí i lójoojúmọ́, tí oúnjẹ jíjẹ kò sì ṣeé rà mọ́ lọ́jà báyìí. Adégòkè tún rọ Ààrẹ Bọ́lá Tinubu pé kó má sọ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà di tóníyàrá kan, nítorí àwọn kò ní í fi ààyè gba irú ìjọba bẹ́ẹ̀ rárá. Àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n ń kọrin lóríṣiríṣi láti fi sọ kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ sí Ààrẹ Bọ́lá Tinubu. Bákan náà ni Wálé Balógun ní ibi tí Ààrẹ Bọ́lá Tinubu mú orílẹ̀-èdè Nàìjíríà lọ kò yé àwọn mọ́ rárá. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ìjọba ti ń gbìyànjú láti fi owó kún owó iná mọ̀nàmọ́ná, wọ́n sì sọ wípé àwọn ò ní gbà kí eléyìí kó wáyé. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà sọ wípé tó bá di ọjọ́ Ajé tó ń bọ̀, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yóò gùn lé ìfẹ̀hónúhàn alágbára. Oríṣiríṣi onírúurú orin èébú ni àwọn olùwọ́de náà ń kọ, tí wọ́n sì gbé ọ̀pọ̀ àkọlé lọ́wọ́ láti lè fi ẹ̀hónú wọn hàn lórí ipò tí orílẹ̀-èdè yìí wà.
Tinubu ó ti yára gbàgbé ìlérí rẹ̀ ìgbà kan. Àṣebí tí lọ́gbọ́n orí rẹ̀, ìwọ tí a rò kó gbọ́.
Ìjìjàgbara tèmi àti ẹni máa wà ní yàrá ẹ̀tiẹ́ tó máa retí àwọn kan láti jà fún ẹ̀tọ́ ẹ̀. Ìrújúṣẹ́ gbogbo wa ní bá a ṣe dìbò yọ̀wọ́ la ní agbára àti ẹ̀tọ́ láti jẹ́ láti fi ẹ̀hónú hàn pé bó ṣe ń darí wa kò tẹ́ wa lọ́rùn.
Jìbìtì tó dẹ̀ lù wá, wọ́n sọ pé àwọn fẹ́ yọ subsidy, irọ́ ni. Wọ́n tún sanwó subsidy ọ̀hún. Gbogbo òun olè ni wọ́n fi pọ́lísì yìí jà láfi ni pé àgbàmọ́ ó tó gẹ́.
Ìjìjàgbara ó ní ìjìjàborí, àsìkò tó fún mẹ̀kúnnù láti gbára wọn sílẹ̀.
Ó tó gẹ́ ẹ, ó tó gẹ́, àṣedànù yìí nílé ayé wa, ó tó gẹ́.
Yorùbá Gidi TV.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.